Ọkùnrin, àwọn ni olórí ilé, àwọn ni baálé ilé. Ẹ jẹ́ ká wo obìnrin ká gbé òṣùbà sàdánkátà fún àwọn ọkùnrin. Kò easy o, kò easy o, kò easy. Ẹ má yẹ ká tanra wa o. Àwọn ọkùnrin ń try. Àwọn nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ nípa ọkùnrin ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lórí program mi lẹ́nu. Èmi ọmọ yín tún ti dé o. Èmi ọmọ yín, àbúrò yín, Tóyìn Tòmátò. Ọmọ wọn lókè àgbo bèjé ń jẹ̀bú igbó. Ọmọ orí mọlúsì, ọmọ tàǹgìrà màsọ̀, mo tún ti dé. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ má lọ rò pé torí tọkùnrin bá dẹnu ìfẹ́ kọ yín, ẹ má rò pé torí sex ni o. Ọ̀pọ̀ ọkùnrin ni kò ń ṣe pé torí sex ló ṣe ń dẹnu ìfẹ́ kọ obìnrin. Ọkùnrin míì kan máa wà, àánú obìnrin á kàn ṣe. Wọ́n rò pé kóun assist ẹ̀, kóun mú kúrò nínú ìdààmú, kóun mú kúrò nínú àìní, á máa tọ́jú ẹ̀, á establish ẹ̀, á máa tún ṣe. Tó bá ti jẹ́ pé obìnrin yẹn ti bímọ rí, ọkùnrin yẹn á máa take care àwọn ọmọ yẹn, á máa ṣe gbogbo ẹ̀. But irú obìnrin bẹ́ẹ̀, ó lè máa pẹ́ ó fẹ́ bóun sùn, ó fẹ́ dóun, ó fẹ́ dóun. Gbogbo ọkùnrin kọ́ ló máa ń go into relationship nítorí àti dóra wọn. Ọkùnrin, wọn kì í so share secret wọn pẹ̀lú èèyàn anyhow. Ìta obìnrin wọn máa ka gbogbo ọ̀rọ̀ ayé wa bòròbòrò. Tẹ́ńpẹ́ tá bá ti rí èèyàn lé ní àti dọ̀rẹ́, ọkùnrin ò kì í ṣe bẹ́ẹ̀. Ọkùnrin máa observe ẹ. Kọ́kùnrin tó bẹ̀rẹ̀ sí ń bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, ó máa notice, ó máa observe ẹ, ó máa study ẹ dáadáa. Ọkùnrin ò bá yàn sọ̀rọ̀ anyhow. Ọkùnrin ò dẹ̀ sọ secret wọn síta anyhow. So tẹ́yìn bá jẹ́ obìnrin tó ọkùnrin máa ń sọ secret ẹ̀ fún yín, ẹ ṣoríire o. Ṣàṣà lọkùnrin tó máa ń sáré sọ̀rọ̀ ẹ̀ bòròbòrò fáwọn èèyàn. Ọkùnrin, wọ́n máa understand nǹkan ju àwọn obìnrin lọ. Ọkùnrin kò kí ń yan òdì bí obìnrin. Ẹ̀ẹ̀mẹyẹ ọkùnrin náà tó máa ń yan òdì o. Bọ́ ẹ lè kẹ́ tó rí ọkùnrin tó máa máa yan òdì yan òdì. Tọ́rọ̀ bá pẹ̀yìn àtọkùnrin pọ̀, ọ̀rọ̀ tẹ́ máa tètè settle. But ká lóbìnrin ni, ó lè tó 2 years, 5 years, ẹ̀ tí ní settle ẹ̀ bọ́ ọkùnrin, ó ti tán nu wọn nìyẹn. Ẹ̀yin obìnrin wa, mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọkùnrin náà máa ń go through a lot. Àwọn ọkùnrin náà máa ń sunkún. Ọkùnrin strong o. Àwọn ọkùnrin náà máa ń sun ẹkún. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein wọn. Bó ṣe ń ṣe àwa náà ló ṣe máa ń ṣe àwọn náà. Màá kàn máa ń fọkàn kan gbé ni. Wọ́n máa ń fi ọkàn akin gbé. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ẹ̀yin obìnrin wa, ẹ yé dààmú àwọn ọkùnrin mọ́. Tọkùnrin tó bá dúró tí yóò sọ̀rọ̀, nǹkan kan ń dùn lọ́kàn ni. Àwọn náà wọ́n máa ń suffer, but wọ́n máa ń mú mọ́ra. Kò yẹ yín, wọn kì í pariwo síta. Tọkùnrin bá sick, kẹ́ tó lè mọ̀, ó máa máa mú mọ́ra, ó máa máa mú mọ́ra. Ọkùnrin mi tó bá dáwọ́, ó máa máa sunkún ni. Ẹkún tó dẹ̀ sun yẹn kò lè bẹ́ ẹlòmíì sọ. Tẹ bá dẹ̀ tún rí, á tún ṣojú fúrú, á tún máa live normal life ẹ̀ padà. Àwọn ọkùnrin náà ń go through a lot. Àwọn ọkùnrin náà ń ronú. Àwọn ọkùnrin náà ń sunkún. And ọkùnrin, tọkùnrin bá, tẹ bá, ẹ̀yin obìnrin, tẹ bá rò pé ọkùnrin like, wọ́n máa ń, ọkùnrin like wa o. Wọn kì í fẹ́ ká máa jìyà. Wọn kì í fẹ́ ká máa ronú. Ìbẹ̀rẹ̀ sí máa rá àwọn ọkùnrin mi tẹ́ pé tó bá fẹ́ obìnrin mọ́, tóbìnrin bá ṣe pé wọ́n tó tọrọ owó lọ́wọ́ wọn á tún fún un. Àwọn ọkùnrin náà wọ́n máa ń ní ojú àánú. Especially tẹ bá fi ọmọkùnrin ṣe first born. Ẹni pé ọmọkùnrin yẹn kò ní kóyún àwọn àbúrò ẹ̀ kéré, kò ní kóyún àwọn parent ẹ̀ kéré. Àwọn ọkùnrin wọ́n máa ń like àwọn àbúrò wọn obìnrin. Àwọn ọkùnrin, ìdá tọ́lọ́run dá ọkùnrin gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ló fi yàtọ̀ sí tàwa obìnrin. Àwọn ọkùnrin náà go through a lot. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọkùnrin wa tí ẹ̀ ń go through oríṣiríṣi nǹkan, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń dùn gbogbo wa lọ́kàn, Ọlọ́run á bá wa fi á bomi ìtura á bù sí wa lára. Ẹ̀yin obìnrin náà, ẹ má máa jẹ́ káwọn ọkùnrin, ẹ má máa jẹ́ kó máa ronú mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa show wọn ní love àti care. Ẹ máa care fún wọn torí àwọn náà go through a lot. Mi ní rí jù lọ lórí program mi lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ní tí ń tòótọ́, Tóyìn Tòmátò.